Ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. Dáfún fi lélẹ̀ lórí àpáta, má fi lélẹ̀ lórí iyanrìn. Fi lélẹ̀ lórí iyanrìn, má fi lélẹ̀ lórí àpáta. Pápánjó àwọnúgbó, ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn. Bínú bá bọ́ gbàrà òjò, àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. Ìpìlẹ̀, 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 ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwọ̀. Ìpìlẹ̀, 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 ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwọ̀ ìpìlẹ̀.
Ń ṣe ẹ̀yìn ló máa máa wò tí bá ń kawó, mò ń dá nọ́mbà, mò ń receive call, ẹ̀yìn ló máa máa wò. Ṣé méjì tó yìnbó ṣe left and right kò tó yín wò àbí? No, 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 question mi ni wípé ṣé o ò lè drive without inner mirror?
Kò sí problem, sir.
Kò sí problem kọ́. Ṣé o ò lè drive without inner mirror?
Mo máa drive. Mo máa Bẹ́ẹ̀ni, sir.
O máa drive? Perfectly?
Bẹ́ẹ̀ni, sir.
Mi ní jẹ́ kéèyàn máa wò mí látẹ̀yìn kó lọ gbé mi kọ́ tírélà lẹ́nu.
Ìpìlẹ̀.
Ọba mímọ́ ológo nínú olùgbàgbọ́ àdúrà. Súre fún ọ̀ṣẹ́.
Àmín Jésù.
Fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀, Olúwa. Ṣèyanu.
Àmín Jésù.
Ṣèyanu.
Àmín.
Ṣèyanu.
Àmín.
Ṣèyanu.
Àmín.
Ṣèyanu.
Àmín.
Bẹ́ẹ̀ bàtà.
Àmín.
Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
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 Ìlú Olúwa ló. Go out. Bíbélì wípé igi kígi tí Ọlọ́run kò bá gbìn, ó ní ká ké lulẹ̀, kì í ṣe ká ké lulẹ̀ nìkan, ká dà sí adágún iná kó sì jóná gbúgbúrú. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kò sí tó lòdòdó fẹ́ ṣe. Ó ní kíní dé tí a fẹ́ ṣe ohun gbogbo tí a ò ro ìpìlẹ̀ tàbí tí a fi ọ̀rọ̀ wa lé Olúwa lọ́wọ́ nígbà tí a fẹ́ dàbẹ́ ni pé a fẹ́ máa rìn ìgbésí ayé wa, àbí nígbà tí ẹ fẹ́ yan ẹnìkejì yín tí ẹ yàn bí aya, ǹjẹ́ fi lÓlúwa lọ́wọ́? Ṣé irọ́ ni mò ń pa lóòótọ́?
Alàgbà, kò sí irọ́ níbẹ̀ o, kò sí irọ́ níbẹ̀ o. Ah, ẹ̀yin àgbà náà lè bọ̀, ẹni tá a bá ń sáré ká má tẹ̀, tá a bá ti wá tẹ́, eré ká má kú ló kù. Alàgbà, àbí kẹ́ ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kú sínú ìṣòro yìí. Alàgbà, ìṣòro yìí pọ̀, wàhálà yìí pọ̀ débi pé ẹ wo àti jẹ àti mu ó di ọ̀ràn o.
Bíbélì ní wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lórílò yóò ṣe? Nítorí ló máa ṣe wá nínú ẹ̀mí, á gbé ìgbésẹ̀ ni, á tún ọ̀rọ̀ ara ẹ̀ rò. Ọmọ nínàkúnà ní èmi ó padà tọ̀ bàbá mi lọ, kó tiẹ̀ fi mí ṣe kan náà pẹ̀lú ẹ̀. Á rí trace step wa, á padà. Tá bá ti padà tọ̀ bàbá wa pé mo dé, òun náà tẹ́wọ́ gbà wá. Kò sí ń ta fẹ́ ṣe, ń ta lè ṣe nìyẹn. Bí ẹ̀mí ṣe ń sọ fún mi, ẹ̀mí ń sọ fún mi pé tí ẹ bá fẹ́ rí ìyanjú sí gbogbo ìṣòro tó ń ṣe yín pátápátá yìí, àfi kí ẹ mọ bí ẹ̀yin àti ìyàwó yín ò ṣe ní wà lábẹ́ òrùlé kan náà.
Alàgbà, tí mo bá gbọ́ yín dáadáa, nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ni pé kí n yẹra fún ìyàwó mi.
Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ohun tí ẹ̀mí mímọ́ ń sọ fún mi ni mo sọ.
Ṣó possible ṣá?
Ìwé mímọ́ sọ pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ṣíṣe. With God all things are possible. Kò sí ohun tí ò ṣeé ṣe lábẹ́ ọ̀run.
Kí n yẹra fún ìyàwó mi. Màá wọ́nà, màá wọ́gbọ́n tí màá dá sí.
Ìbùkún ni fún àwọn tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sì ṣe.
Màá wọ́gbọ́n tí màá dá sí. Kí n yẹra fún
Torí Bíbélì ní ẹ̀yin bá fẹ́, ẹ̀yin bá sì gbọ́ràn, ẹ̀yin ó jèrè ilẹ̀ náà. Àlàáfíà ni fún yín.
Kí n yẹra fún ìyàwó mi.
Kò kó tébù ẹ̀, kò tún yọ kí. Báwo lọ́yàn ṣe máa ń prove stubborn báyìí? Àbọ̀ abọ́là lọ tiẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Èmi Babájídé ni sà.
Mo rí ẹ, ojú òdùn mi, mi dẹ̀ kìtì sápò nǹkan tó bá bá wà ní kó jẹ́ ń gbọ́.
Ẹ ṣàdédé ni mo rí ìkan nínú àwọn ọmọọṣẹ́ yín láàárọ̀ yìí sà. Èyí obìnrin yẹn ló bá na lẹ́tà yìí sí mi. Ìgbà tí màá kà á ni mo rí i pé notice of quit ló wà ńbẹ̀.
Quit notice.
Mo dẹ̀ ti wá yín dé ọ́fíìsì yín, mi ò bá yín. Ìkan nínú àwọn ọmọọṣẹ́ yín náà ló sọ pé ibà ilé wa ni mo fi trace yín dé ibà.
Quit notice. Ẹ bó ṣe yẹ kó rí nìyẹn. Ìgbà tẹ bá jẹ́wọ́ létí ẹ̀ san. Ẹni tó ń dẹ̀ jogún lé fún ó lóun nílò owó. Kíní kíní mi ó yàtọ̀ sí kíní kíní gbogbo wa ni. Kò ń ṣe lè bàbá tiẹ̀ kò títí tèmi. Ibi tọ́rọ́ kọ́bọ̀ tèmi rí gbà ń bẹ̀ tí mo náà fi ń ṣara ni dín má jẹ́ kán dínà ẹ̀ mọ́ mi.
But sir, the other time yẹn mo ti bá yín sọ pé kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ fún wa ní àyè díẹ̀ sí sà.
Dìgbà wo jàre o, Mr. Jide? Tí o bá mọ nǹkan tó dáa fún ẹ, if you know what is good for you, á dáa kó kó ẹrù ẹ kó jáde at exactly that 2 weeks tán fún ẹ. If not, tí bailiff bá fi lè wá tán wá kó ẹrù ẹ jáde fúnra wọn tó di nǹkan tó ń tì mọ́lé, ọ̀ràn ẹ di méjì. Wàá wá owó, gbogbo owó tó ti jẹ wàá san. Lẹ́yìn ìgbà yẹn wàá tún ṣẹ̀ṣẹ̀ wàá wá owó kẹ́rù mi má gbé kó tó kẹ́rù ẹ̀ fún ẹ.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó rọ lọ, ẹ bá mi bẹ̀ wọ́n. Kò síbi tí mo fẹ́ kẹ́rù mi gbà báyìí. Kò síbi tí mo fẹ́ kó lọ, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Èmi kọ́ ni mo ní ilé, Mr. Jide. Ṣó ti gbọ́? Èmi kọ́ ni mo ní ilé o. Ibì kan ló ń gbé tẹ́lẹ̀ kó tó kó dé bíbáyìí. Má wàá fi ìranu tiẹ̀, má fi wá ṣẹ̀mí lọ́wọ́ láàárọ̀ Monday. In fact, mi ò tọrọ irú èèyàn pé wọ́n lè máa kọ́kọ́ jí pàdé mi láàárọ̀ Monday. O ti gbọ́? Tó bá ṣeé ṣe fún ẹ sìn, bóyá kò gbọ̀nà bí tó ti wá, mo sì ní nǹkan tí mo fẹ́ ṣe. O ti gbọ́?
Máa ti tọ́lẹ̀tì yẹn pa ni, máa ti pa ni. Ṣé ẹ gbọ́? Nígbà bá ti pa tí ọ̀sẹ̀ ní yàgbẹ́ tẹ̀ ń wọgbó lọ yàgbẹ́, ara yín abalẹ̀. Jọ yí, jọ yí.
Ẹ sà, mo ti check yín ní láàárọ̀ yìí sà. Wọ́n sọ pé ẹ jáde.
Bẹ́ẹ̀ni, a lọ pàdé àwọn landlord ni. Ṣé ò sí?
Ẹ bàbá kí àtìkà náà fi ìwé yìí ránṣẹ́ sí mi. So ìgbà tí mo dẹ̀ kà náà ni pé kí n kó jáde.
Kí àtìkà fún ọ níwèé pé kó kó jáde?
Bẹ́ẹ̀ ni sà.
Òun ló nílé ni.
Ó yà mí lẹ́nu sà. Mo lọ bá wọn, wọ́n jẹ́ kó yé mi pé àtọ̀dọ̀ yín ni àṣẹ ti wá.
Price tèmi fóun.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní kó kó jáde. Nígbà ìwo sígbà wo?
Ọ̀sẹ̀ 2 náà ní kí n ná.
Méjì ló ní kó kó jáde. Ta ló bá sọ? Túnà ṣé àjọkọ́lé ni? Ọlọ́run mẹjàrí kò ṣe dáadáa. Ó ṣe máa máa gbé ìgbésẹ̀ láì jẹ́ kí n gbọ́. Ẹ ọmọ tó ṣẹlẹ̀ ni pé ìwọ kọ́kọ́ obey first, then complain.
Ẹ sà, abẹ́ ẹ gbọ́ nǹkan tí mò ń try àti sọ ni.
Ọ̀sẹ̀ mélòó ló fún ọ?
Ọ̀sẹ̀ 2 náà ní kí n.
Ọ̀sẹ̀ 2 péré, obey first, then complain. Èmi á wá dá sí sọgbọ́, màá wá dá sí, á wá mọ̀ bí mo ṣe jẹ́.
Ẹ sà, wọ́n ní kí n kó jáde ni.
A ní kò obey first ẹ Jídé, mi ò lè sí fún ọgbà bẹ́ẹ̀. Obey first, then complain. Obey first, then complain.
Ẹ bọ ìyàwó àtọmọ mi, ibo ni kí n kó wọn lọ?
Irú ìbéèrè wo rè? Dọ́nà sí àwọn ọmọ àtìyàwó wọn lálẹ́ wò bí ní tẹ́tẹ́lẹ̀? Kéṣe kan ló tún kún wọn wá. Mo béèrè ẹ̀yin lè máa ń fa gbogbo téèyàn bá bẹ̀rẹ̀ sí ní bínú. A ní kò obey first and then complain.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀yin náà ni, ẹ̀yin nìkan ṣo náà ni mo rò pé bóyá mo tẹ̀ tún lè rí oore ọ̀fẹ́ látọ̀dọ̀ ẹ. Jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kíkọ́ ṣẹ̀ṣẹ̀ wa máa sọ fún mi pé ìyàwó àtọmọ wà nù lé láti jọ ọjẹ́ wọlé, ọjẹ́ wọlé lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ nílé tí mo jogún, ilé mo jogún sórílẹ̀ yìí, ilẹ̀ tó ń wo ẹ̀gbọ́n bàbá mi lọ́ra tí bàbá mi kọ́ bó ṣe wà yìí. Bàbá yẹn ti ń ṣe foundation díẹ̀díẹ̀ kó jẹ́ pé bàbá mi náà sọ́gun ọkọ̀ tó yẹ kó bàjẹ́ lórí tèmi. Jídé, sọ yẹ kó bàjẹ́ lórí tèmi wà lórí owó tó jẹ Tó o fẹ́ san wòmí, obey first then complain. Tó o bá obey, ṣe bó ṣe ọ̀sẹ̀ 2 ni lọ ṣe ń gbòòrò, èmi á dá sí sọgbọ́ ire.
Bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, èmi Babájídé ni màá ní sá.
Sọgbọ́ obey, sọgbọ́ obey, obey, obey first.
After 9. Ibo ni Jídé wá lè wà? Jídé ò kí ń rìn báyìí. Ọlọ́run. Ẹ́ bí wá ni Jídé wá lè lọ báyìí? Ẹ́ látàárọ̀. Ṣébi iṣẹ́ náà ló lọ látàárọ̀ tí ò tí ì wọlé? Ìwọ náà má bá mi fi ṣọ́ ẹ ṣọ́ o. Má má jẹ́ fojú sunkún ọkọ. Ẹ́ má jẹ́ rí wàhálà Ọlọ́run ẹlẹ́dàá mi ṣàánú mi. Ẹ́ má jẹ́ rí láburú lórí Jídé. Bá mi dáàbò rẹ bò. Ẹrù èèyàn méjì Ọlọ́run má má jẹ́ ó di tèèyàn kan. Ọlọ́run.
Alàgbà, ẹ káàsán sà.
Káàsán.
Yes sir.
Ṣàlàáfíà ni?
Yes sir. Ẹ jọ̀ọ́, Jídé ni wá wò.
Ṣó lòun bọ̀ ń bí ni?
Rárá o, kò sọ fún mi bẹ́ẹ̀, ṣùgbọ́n àtàná ló ti kúrò nílé, mi ò bá. Mo dẹ̀ sí wa látàná, mi ò lè sùn mọ́jú. Ìgbà tó wá di àárọ̀ ni mo lọ sí ibi ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, mi ò tún bá náà. Ó ní mo ṣe ní kí n wá wò láyìíká bóyá èèyàn ìgbélé àdúrà fún mi sà.
Kò sí láyìíká. Ṣé ẹ̀rọ alágbèéká ẹ̀ ń kọ́?
Gbogbo ẹ̀ ni mo ti try, kò lọ.
Kò sí láyìíká o. Mi ò lè rí pé ẹ ṣe sùúrù, madam.
Ẹlẹ́dàá mi máa ṣàánú mi.
Mi ò rí pé ẹnìkankan yan nǹkan kan fún un. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ ní pé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ó lè fa o. Torí ọkùnrin ò gbọdọ̀ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ láyé tá a wà yìí o. Ó lè jẹ́ pé ọ̀rọ̀ òun náà ló bá lọ, ẹ fọkàn balẹ̀. Kò lè sọnù. Géńdé ọmọ kò lè sọnù. Ẹ wò, gbogbo ohun tó dáa láyé yìí, ó ń fẹ́ àdúrà. Èyí tó kù díẹ̀ káàtó náà, ó ń fẹ́ àdúrà. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ wá lọ́lọ́run lọ́wọ́.
Ó dáa, mo ti gbọ́.
Ẹ kúnlẹ̀ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a gbé yín ga, a dúpẹ́ fún ìránṣẹ́ yín, Olúwa gbàdúrà fún.
Àmín o.
Olúwa súre fún.
Àmín.
Ẹ Ọlọ́run fìdí ẹ̀ múlẹ̀.
Àmín o Jésù.
Gbàdúrà fún.
Àmín.
Jésù. Jésù, hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Madam, ẹ máa lọ ní.
Ẹ ṣé.
Ẹ máa lọ ní. Ẹ̀mí ń sọ fún mi pé tí ẹ bá fẹ́ rí ìyanjú sí gbogbo ìṣòro tó ń ṣe yín pátápátá yìí, àfi kí ẹ mọ bí ẹ̀yin àti ìyàwó yín ò ṣe ní wà lábẹ́ òrùlé kan náà.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀ mi, ń bọ̀lẹ̀ wá gbà lọ látàárọ̀?
Dádì yín náà ni mo wá lọ. Mi ò tí ì rí wọn o, ṣùgbọ́n wọn ò ní pẹ́ dé. Ṣé Sanmi ti jẹun?
Ó ti jẹ ráìsì tó kù lánàá, but èmi ò tí ì jẹ o.
Má worry, tí n bá dìde ńsìn máa fún ẹ lówó wá lọ wá nǹkan jẹ. Ṣé ká wá ní bàtà Jídé méjèèjì tó ní ló wọ̀ lọ bí iṣẹ́ papọ̀ ni? Kò máa sáṣọ Jídé ń bì. Àwọn gbogbo àwọn nǹkan tó. Ah! Yé! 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 Jídé! Ah! Jídé! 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 Ah!
Mọ́mì! Mọ́mì! Mọ́mì!
Gbẹ̀gbẹ̀ wá! Mọ́mì! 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 Mọ́mì!
Ah, but àǹtí, ẹ pẹ́ o. Látàrọ̀ dà ẹ̀ tí ń pe nọ́mbà yín. Ẹ kàn sọ pé ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀. Ẹ dẹ̀ mọ condition tọ́rẹ̀ yín wà. Actually, ìyẹn ò dáṣẹ́ tiwa dúró o. A ti fún wọn lóògùn tó yẹ ká fún wọn, a dẹ̀ ti fún wọn ní bed. Nǹkan tó kù nísìnyí kẹ́ deposit 15,000 fún wọn ní reception, ká lè fi fún wọn láwọn oògùn tó yẹ ká fún wọn.
15,000? Doctor.
Ṣé 15,000 pọ̀ jù láti fi dá ẹ̀mí èèyàn padà ni? Ọ̀rọ̀ ẹ̀mí èèyàn dẹ̀ là ń sọ yìí o.
Doctor, èmi ò ní ₦15,000 pọ̀ jù láti fi rẹ̀mí èèyàn padà o. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé patient yẹn kò ń ṣe ọ̀rẹ́ mi directly, ọ̀rẹ́ Níkẹ́ ni. Níkẹ́ dẹ̀ lọ̀rẹ́ mi. Kò sí lára òní bó ṣe pè mí ní ẹ pé kí n jọ̀ọ́ kí n wá bóun yọjú sí ọ̀rẹ́ òní lọ́spítù. Bí mo dẹ̀ ṣe wà yìí, owó tó kù sọ́wọ́ mi kò ju four five lọ. So máa wo ṣe fún, máa drop ₦4,000, 500 tó kù máa fi wọ mọ́tò lọlé.
Anyway, tẹ́ bá ti ń lọ, ẹ fún wọn ní ₦4,000 yẹn ní reception. A máa fi kẹ́ dẹ̀ try láti get owó tó kù. And kẹ́ tó lọ, ẹ try láti advice ọ̀rẹ́ yín yẹn o. Torí wọ́n ti ń ronú jù, ìrònú ò dẹ̀ dà nǹkan kan, ó máa ń dá àìsàn sára ni. Tí wọ́n bá dẹ̀ continue láti máa ronú yẹn, ó ṣe é ṣe kó pàdánù ẹ̀mí wọn.
Hey, ẹ̀mí kẹ̀. Ok, ẹ ṣé doctor, mo ti gbọ́. Tẹ́mi bá ti rí Níkẹ́, mo máa sọ fún Níkẹ́, then máa lọ yọjú sí wọn kí tó kúrò níbí. Èmi máa bá wọn sọ̀rọ̀. So mo sure pé ó máa get better. Ó máa change.
Ọlọ́run á fún yín ṣe.
All right, ẹ ṣé gan, doctor.
Kí ló ṣe pé tí wọ́n fi kọ́ náà? Ah. Bá mi máa bèrè ni. Hello? Hello, bọ̀dá mi.
Báwo ni?
Mo wà okay, sir.
Ṣé ó sì tó pè mí báyìí?
Rárá, mo need assistance yín ni.
Kí ni?
Kejì sáré pè mí pé òun broke and mo dẹ̀ fẹ́ ní pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run kẹ́ bá mi raise owó kan díẹ̀ fún un.
Ìwọ àti kejì, wàhálà ìṣe wá pọ̀ lórí kejì. Wo èmi ò lówó.
Ah, bọ̀dá mi ẹ̀dẹ̀jọ́ náà, kí ló dé náà ẹ̀dẹ̀jọ́? Àwọn ẹ̀jọ́ náà, bọ̀dá mi ẹ̀dẹ̀jọ́ náà. Ọlọ́run mò ń kúnlẹ̀ fún yín bí tójú yóò sí ẹlẹ́dàá yín wà bọ́ Ọlọ́run mò ń kúnlẹ̀ fún ẹ̀dẹ̀jọ́ bọ̀dá mi náà. Kí ló máa ń ṣe bọ̀dá ìkan pàápàá? Ta ni mo lè pe o? Hello?
Ó yá, ó yá, ó yá, ẹ bọ́ta.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ ṣáà tiẹ̀ bọ́ta náà yóò yọ sùn níbi ẹ bọ́ta, ẹ bọ́ta.
Ẹ jọ̀ọ́.
Ẹ bọ́ta, ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ rò tàwọn ọmọ mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ dẹ̀ jọ̀ọ́ kẹ́ ṣíjú àánú ẹ fún wọn nígbà díẹ̀ sí.
Ẹ kí n tí yín. Ṣé o fẹ́ bá wọn jáde ni? Àkàlàmàgbò má jojú ọ̀rẹ́ bó pẹ́ títí ojú ẹni ní jẹ. Ẹ mò ń bọ̀ abẹ́. Ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ o? Ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀?
Ẹ jọ̀ọ́.
Dúró ná, jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ ẹ. Ẹni tó ṣe atọ̀nà rẹ débi òun dà?
Ó ti sá lọ.
Ó tiẹ̀ dà káwa wá gbà yín láàyè kẹ́ máa sun bí. Tó bá di lọ́gànjọ́ òru tí kan nínú yín bá gbẹ̀mí mi nǹkan, kí lá máa wí?
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Kọ́lọ́run máa jẹ́ náà ni mo ṣe sọ pé kẹ́ ẹ jáde. Mo dẹ̀ ti kìlọ̀ fọ́kọ ẹ títí títí kò gbọ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fúngbà ẹ kó má jẹ́ kó di nǹkan tí bẹ́lífù wa ń kẹ́rù yín síta. Torí tó bá ti dà bẹ́ẹ̀, owó ọ̀nà méjì báyìí lẹ́sàn. Bẹ́ẹ̀ ni gbogbo owó lè tẹ̀sán tẹ̀jẹ̀ pátá, gbogbo owó lè tẹ̀jẹ̀ pátá ẹ̀ san, ẹ̀ tún wá ṣe owó dàkọ́ńkọ́ pé kẹ́rù mi máa ṣòfò, òun ló ṣẹlẹ̀ yìí o.
Ó dáa, ẹ jẹ́ n tẹ̀ sáré mú nǹkan náà.
Excuse, madam. Lẹ́yìn tí a ti ti ilẹ̀kùn yẹn, ẹ ò lẹ́tọ̀ọ́ láti tún padà lọ síbẹ̀ mọ́. Ẹ gbọ́. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ní nǹkan tó wà important fún yín láti mú, ẹ lọ sí ọ̀dọ̀ adájọ́. Àwọn adájọ́ ló máa fún yín láṣẹ láti wá mú nǹkan bí. Ẹ lọ láti lọ san owó tẹ́ ẹ jẹ. Ṣé ẹ ti gbọ́? Láì ṣe pé ẹ lọ ṣe bẹ́ẹ̀, wọn ò lè fún yín láyè o. Ẹ gbọ́. Ẹ má jẹ́ kó pẹ́, ṣé ti gbọ́? Torí pé bó wá ṣe ń pẹ́ sí ni fáìlì máa ṣe kéde la máa pọ̀ sí.
Ah, mọ́mì.
Mo ti máa ń sọ fẹ́ni tó bá ti ń fa bọ́ yẹn kọ́mọ yìí máa ṣàn kó máa kó wọlé.
Ẹ má bínú mà.
Àwọn èèyàn fẹ́ jẹun, kò sábà tá máa fi fún wọn lóúnjẹ báyìí. Ẹ jókòó síbi àmọ́ nǹkan tẹ̀ ń ṣe.
Ẹ má bínú mà. Ìyá Níkẹ́, kó àwọn yẹn kókó wọlé pẹ̀lú ọkọ mi.
Kí ló ha yín lẹ́nu? Ẹ pàdé ẹ, ó dàbẹ̀ ṣe pàdé yẹn. Dàbí ti dà afọ́jú tó ń ṣeré oko tẹ́yìn ò bá wá ń ṣe kà. Ẹ wo aago náà, ẹ wo aago, ẹ sọ aago mọ́ ẹ wọ́n mọ́ ń ṣe.
Ìpìlẹ̀, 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 ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò. Ìpìlẹ̀, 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 ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò. Ìpìlẹ̀, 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 àgọ́gọ́ ṣe ní ìpìlẹ̀. Ìpìlẹ̀ ò bá sùn